TV wòsùwòbí.
Gbòòsà, gbòòsà. Yes. Ṣáláàjì Màláìka ti wà ńbẹ̀ Màdìbà. Aláàjì tẹ́ bá ti wà ńbẹ̀ yẹn lọ́wọ́ yín lókè. Oh yes. Oh yes. Oh yes. Aláàjì sọ́wọ́ yín ti wà ńbẹ̀ pẹ̀lú ẹ̀. Oh yeah. Okay. Kò ní bàjẹ́. Lórúkọ bàbá, lórúkọ ọmọ, bá a ṣe ṣe nìyẹn. Àwọn yẹn wọ́n tún gbéra mi padà sórí nọ́mbà yẹn. Àwọn cameraman tí wọ́n wọ àwọn jíǹsì táwọn bọ́ksà àwọn tó ti dọ̀tí yìí kan fìfẹ́ yẹn lẹ̀ díẹ̀. Àwọn cameraman àtàwọn tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ yẹn bá fẹ́ yọ fóònù ní àmọ́ wọ́n ṣàlẹ̀ mẹ́tí mẹ́wájú wọn. Lórúkọ bàbá, lórúkọ ọmọ, àti ní orúkọ ẹ̀mí mí. Ṣé àfúrà wa? Ọlọ́run bá jẹ́ ṣìjẹ́ bá mi ṣàmì o. Sá tẹ̀lé wọn ló ti kó bàbá 5,000 wa. Wọ́n máa gba donation ara mi. Alhaji Táyé Àkàndé Adébísí Currency. Báyìí sún tẹ́rẹ́rẹ́ tààrà tí kìí ṣe olórin mẹ́ta, tí kìí sì ṣe olórin mẹ́rin. Tó ṣe pé after party ń bì yìí wọ́n ní ká máa bọ̀ ní everlasting. Lọ́dọ̀ ọ̀nà ìbò tèmi tó pé Ọlátóyè ṣúgà ṣúgà. Ìwé láti wá lọ pa àmójúmọ́. At the same time lórí nọ́mbà yìí gangan. Gbogbo orin lórí tó bá wà níbí lónìí yóò fẹnu kan microphone. Bẹ̀tà tí láwọn tí wọ́n ti kọrin tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan tọ́tún láǹfààní láti wọ́n ní stage bí àwọn tó ti wà á kọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí ni ká ṣe sírò ẹ̀.
Ladies and gentlemen, ladies and gentlemen.
Congratulations, oníyẹ o, kò ṣàmàdúpẹ́ rẹ. Ọmọ ọlọ́jọ́ ìbí, congratulations, oníyẹ o, agbára. Rẹ̀mí tó bá dúpẹ́ ọ̀rẹ́. Ìgbé wa Àyìndé tó bá dúpẹ́ ọ̀rẹ́. Ó dàbí kí n bọ́ lọ́wọ́ wíjọ mi ò rọ́ lọ́wọ́ bá ní aláwòrán bí. Ṣàmà wípé ṣé mi náà rèé Olúwa. Ìgbé wa ṣé mi náà rèé Olúwa. Ọba ìwà Yorùbá lásán máa pẹ̀lẹ́ nìyẹn. Bàbá alágbára gẹ́rẹ́ Yorùbá ilẹ̀ lásán máa ṣe lódò. Ìgbé wa ó jọra rẹ lójú ọkọ̀ máa fún bàbá. Ṣé wọn náà rèé Ọlọ́run?
Ladies and gentlemen, ladies and gentlemen.
Àwọn èèyàn tó dákẹ́ jẹ́jẹ́ dákẹ́ jẹ́jẹ́ tínú wọn lè ju tèṣí lọ. Bẹ̀rẹ̀ wọn lóde ẹ̀yà ẹ̀yà àgò. Wọ́n fún ẹ lóúnjẹ wọn sì tún gbogbo ìyàgbẹ́ díẹ̀ sí o. Ọlọ́run làmì lọ́wọ́ àfojú fẹ́ni tó sì fọkàn lómi sí mi o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ àlùbáríkà òun ni ẹ̀já mọ̀. Orí inú ṣòdò ni o. Adéwọlé náà jalè ló sẹ́yìn. Kọ́rẹ́nsì ló rà máa kẹfì pa o. Ìgbà oṣù náà sọ̀lẹ̀ sọ̀tà yìí. Àlàó Adébísí náà sọ̀lẹ̀ sọ̀tà yìí o. Báyọ̀ lọ́lú àbólówó tí o máa bá ṣe ń lọ ní oṣù pẹ̀lú orí torí. Ẹ̀rọ yìí wá ṣe dùn ní. Ẹ̀rọ yìí wá ṣe dùn ní o. Ẹ̀rọ yìí wá ṣe dùn ní o. Ẹ̀rọ yìí wá ṣe dùn ní. Ẹ̀rọ yìí wá ṣe dùn ní o. Adébísí náà sọ̀lẹ̀ dòṣẹ̀ yìí. Kọ́rẹ́nsì náà sọ̀lẹ̀ dòṣẹ̀ yìí o. Táyọ̀ àbólówó tí o máa bá ṣe ń lọ ní oṣù pẹ̀lú orí torí wa dán. Ẹ̀rọ yìí wá ṣe dùn ní.
Ọlọ́jọ́ bí tó bá rí bẹ́ẹ̀ ẹ máa jó. Ẹ máa jó. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, Ọlọ́run ti fayọ̀ sáyé ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, Ọlọ́run ti fayọ̀ sáyé ẹ máa yọ̀.
Bí Mega 99 bó ṣe ń bọ̀, Àyìndé Mèrèǹgè níṣẹ́ ló wú mi lórí. Yẹ kó máa ró bó ṣe ń ró. Mo fẹ́ kọrin kan fún Rẹ̀mí Sìnmí, Rẹ̀mí Àlùkò ní. Ayé dìde ogun níjọ́ yẹn, àyà tí ẹ já o, ẹ̀rù tó ń bà ẹ́. Ó ti lérò pé kò sí solution mọ́, àṣọ Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹ. Ó tú wọn ká, ó sọ wọ́n dẹni yẹ̀yẹ́. Ọ̀rọ̀ tiẹ̀ tọ́pẹ́ ó jọ pẹ́ lọ.
Ladies and gentlemen, ladies and gentlemen.
Wọ́n bá pàgbà lágbàgbọ́ yẹ kó máa dá wọn lóhùn Òdekunlé mi súlẹ̀ mi o. Èmi ò fi irú ẹ̀ tọrọ báyìí dé. Àwọn àgbàlagbà tó jẹ́ pé wáyé ìra ṣídì mi àjẹrí pé o. Àwọn àgbàlagbà ló báríkà nìyẹn o. Àníbó ṣe wá sí wọn wáyé. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àgbàdo lálùbáríkà ní òwò tó lówó lọ́wọ́ tó ń bọ̀ sí káàlùkù láìdé. Mo fẹ́ kó mọ kíní kan, igwe aláìdè rẹ̀ mi sí i. Ẹ jẹ́ wí Mega 99 máa gbọ́ bí mo ṣe ń wí. Máa gbọ́ ìwé. Yorùbá sọ pé nìkan kò ń ṣe 40 years lèmi, alọ́mọjọ́ wo ni náà? Má dá wọn lóhùn ooo. Ẹni tó bá ti dàrú fún ẹni kú rà ní Àyìndé. Jọ má ṣe bẹ́ẹ̀ ẹnìkan kọjá sọjọ́ orí. Success ìta bá gbé bẹ́ẹ̀ tá a bá ṣe. Mo máa ti dá ti bá ọwọ́ sọ̀rọ̀ jákòó yìí. Tọ́wọ́ lókun ẹrú tó bá lẹ́gbẹ̀rún mọ̀ wá nítorí wọ́n yẹ. Mo ti dá ti bá ọwọ́. Mo ti dá ti bá ọwọ́ sọ̀rọ̀ jákòó èèyàn. Mo lókun ẹrú tó bá lẹ́gbẹ̀rún mọ̀ wá nítorí wọ́n yẹ. Ọ̀gá dáadáa lábẹ́rẹ́ ìtàn kọ́lá kẹjẹ o. Mo ti dá ti bá ọ̀tẹ̀ tẹ̀lé kọjá èèyàn. Wọ́n lókun ẹrú ọjà ẹlẹ́gbẹ̀rún wọn gbà. Ìtàn ni wọ́n yẹ. Ọ̀hún tó rẹ̀dà lábẹ́rẹ́ ìtàn. Ìtàn kọ́lá bẹ́ẹ̀ o.
Ladies and gentlemen, ladies and gentlemen.
Ọlọ́run lájọ máa wà sẹ́rẹ̀. Torí èmi lọmọ lọ́jọ́ òbí o. Ẹ̀dá ṣe púpọ̀ ogun láyé. Táyé kọ́ rẹ̀ sí mi, ọdún ẹ̀mí sí ní ayé. Alájí Àyìndé mẹ́rẹ̀kẹ́ mọ́ kí o. Aláìlúwà sílẹ̀ mọ́nà mi àlàwọ̀ mọ́ kí yín. Mo kí irúfẹ́ àti òye ọmọ gbà wá sí o. Gbogbo ìyí tẹ́ gbọ́dọ̀ wá, táyé kọ́ rẹ̀ sí mi o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹgbọ́n rẹ̀ mi sí mi o. Gbogbo Ìbàdàn pátápátá. Ẹ jọ̀ọ́ torí ọlọ́wọ́ gbà yín o. Ṣé ẹ rí táyé kọ́ rẹ̀ sí yìí? Wàá lè nílé ibi tí fún ní Ifá Ìbàdàn. Ifá Ìbàdàn ló ń jẹ́. Ó ti jẹ́ bẹ́ẹ̀ o, ó ti rí bẹ́ẹ̀ fún ẹsẹ̀ o. Mọ̀tínà mo kí ẹni bẹ́ẹ̀ yẹn, olùkọ́ àgbẹ̀yìndé o, ẹ̀yìn lèèyàn ní gbọ́ngàn ni. Gbàgbọ́ Ifá Ìbàdàn rèé. Tẹ́ ẹ bá ń gbọ́ Ifá Ìbàdàn kẹ́ ní. Ọ̀gá náà mo kí ẹsẹ̀, mo ṣe mo dúpẹ́. Aláyọ̀ mo kí ẹni bẹ́ẹ̀ yẹn.
Ẹkú àgbọ̀dì rẹ̀ sọ́rọ̀ mi mo kí ọ níbi yẹn láàárọ̀ ìdóbi nínú yẹn ṣe o. Sìnrẹ́lá mo máa dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀sìn mo dúpẹ́ small doctor náà o mo dúpẹ́. Sáàkàdé yìí o fúnma gọ́gbọ́n. Fúnma gọ́gbọ́n bàbá mi sàkàdé yìí o. Èèyàn ọ̀tà làmú fásì. Èèyàn fásì àlámú. Ẹ̀yin làmú rẹ̀ mi sì yó.
Face TV wòsùwòbí.